Ọ̀gbẹ̀rì ọmọ, èdè tí ń bẹ lẹ́nu ọ̀gbẹ̀rì ọmọ láyé.
Ìsàlẹ̀. Bàbá ìsàlẹ̀. Ojú àjálè níbi. Ẹ títí tí mo ní kó lọ́ta bá ní. Ẹ̀yin ẹ̀ta bá mi. Ẹ fi mí dọ̀dọ̀.
Èmi ẹ bọ́ra, èmi ẹ bọ́ra, agẹmọ òṣèjẹ, ẹyẹ méjì ń bá ara wọn ṣeré pẹ̀lẹ́, ọ̀kan ọ̀kan ó jù wọ́n lọ nínú o. Mo ní ó ní ọmọ ọmọ lè jọba Saka pẹ̀lẹ́ o, ọmọ lè jọba kó má máa bínú sí bàbá. Ayé ayé ò fẹ́ wàhálà o ìjà. Ọmọ tó máa wá.
Gbé wọ̀. Ní bá tẹ̀jú mọ̀ bẹ́ẹ̀ mi sùn kaná. Bá lò ká mo bóyá. Mo mẹ́ tábà tó sákò yẹ. Ayáyẹ mi. Mo ní èmi ọba. Èmi lọ́tẹ̀ yẹ o. Mo ní èmi ọba èmi tẹ̀yẹ bọ́tọ̀ bá gbé. Mo ní ìjọ Adébílẹ̀ bàbá wa. Mo ní ń bá láṣẹ o. Ń bá láṣẹ pẹ̀lẹ́ Ṣàngó pàdé lọ síta ọba. Mo ní ń bá láṣẹ o. Bí ń bá láṣẹ pẹ̀lẹ́ Ṣàngó pàdé lọ síta ọba. Mo ní àgùnfọ́n ìyá ẹ̀rù ọ̀dà. Mo ní o àgùnfọ́n. Mo ní bàbá ẹ̀rù ọ̀dà. Ń bá bàbá tẹ̀yẹ. Mo ní ìyá ìyá olórìṣà lọ́kọ̀ mi lédè. Agolosi, mo ní ọlọ́jọ́ òní, onísùnwà kò nílẹ̀ ọmọ yóò pè é fún mi. Àti ní òkú, àní tètè, ẹ ṣe kó filẹ̀ fún ọdọ́mọdọ́mọ lọ́wọ́. Ikú òní díẹ̀ pa, àrùn òní sọ lọ́jọ́. Ọlọ́run pípa, pípa pípa lọ́nà làwọn ẹlẹ́ni kò sí ọlọ́jẹ́.
Akɔn etɔn. Akɔn etɔn. Ohun etɔn. Ohun etɔn. Alin etɔn. Alin etɔn. Takun etɔn. Takun etɔn. Hey! Hey! Hey!
Bàtà ó máa pẹ́ lẹ́sẹ̀ fún ọ. Ìlà ó pẹ́ lérí rẹ̀. Ọ̀pá ògúnná rẹ̀ ó pẹ́ sọ́wọ́ rẹ̀.
Ọmọ rí bí mọ́ wa, márùn kẹlẹkẹlẹ jẹ́ náà túkọ̀ rí náà. Ó yẹ mi sẹ́.
Kẹ̀kẹ́ kẹlẹ̀ jẹ́. Àtúbalẹ̀. Ńlá fún ẹ fá.
Lě mi sɔ́ mi ylɔ́ vodún bó tó ɖɔ nǔsinsɛn mitɔn wɛ émí nyí ɔ́, bó wlí yɛ̌yi nú émí ɔ́, mɔ̌ ayǐhɔ́ngbe ná wlí yɛ̌yi nú mi.
Owó tẹ́ ẹ ná ò ní ṣègbé láyé o.
Ɖó kwɛ́ mi zán kún nyí kwɛ́, é kún ɖo vo mɛ ó.
Owó igbá lẹ ná, ìtàgbà ní ó ka ifun
oníkálukú. Ɖó ká kwɛ́ mi zé nú mi, amɔ̌ xasun mi ná dó bɛ́ ná we.
Ẹni tí ń ṣe fún egún, egún mọ̀.
Ɖó mɛ ɖě wa nú kwlítɔ́, kwlítɔ́ tunwun.
Wọ́n ní ó yẹ ìwọ̀n jáde. Ló ti yẹ yìí, ọmọ yẹ yìí kíkí kárí ọjà dé. Ń bá ṣe pé. Nítorí ẹni tí ò ní máa gùn ló kọ́ táago.
Vodún ɔ́ ɖɔ mɛ ɖě tunwun gan wɛ nɔ sa xá. Lě émítɔn mi lɛ́ɛ mi ná dó afɔ nú mi, wá dó gbe nú mi. Lě mi ɖo bo wlí nú vǐ émítɔn wɛ. Azǎn vɔ́ nú gbe gbɔn mi lɔ mi ná tuntun tɔn bó ná dó nú mi. Mi se a?